Wo, ọ̀rọ̀ ti dórí ọ̀pẹ pin báyìí o. A ti dórí ta kò yé mi mọ́. Ọ̀rọ̀ yìí ti wá ga ju bí mi fúnra mi ṣe lérò lọ. Nǹkan tí mò ń rò nísìnyí ni wípé bóyá kò padà sílé o.
Mo ní mi ò lọ síbi kankan. Àbí ṣòro wà ń bẹ̀ ni? Dúró jẹ́ n bí ẹ̀ ń béèrè kan. Ṣé bó ti sọ fún mi? Ó ní wàá dúró tì mí. Èmi dẹ̀ ti dúró tì ẹ̀ ń gba òjò báyìí. Ṣé wọn náà dé dúró tì mí ń gba ẹ̀rùn?
Gbogbo nǹkan tó ń sọ ló yé mi. Mo mọ̀ kí ẹnu wo mo fẹ́ fi sọ wípé àtijọ́ ọjọ́ ìtọ́ ti ń wá ẹ̀gbọ́dọ̀ mi ló wà. Táṣìírí bá fi lè.